Onílé, mo kálejò, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ́ odò wí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tó ń lọ òun náà lètò tá a gbédé tá a mú wá sójú wòran yín. Mo fẹ́ kẹ́ bá mi ké sí alára, kẹ́ ké sájèrò, kẹ́ ké sí ọwọ́ ọ̀rọ̀gún tìlé àga. Ẹ jẹ́ n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀dá tó ń wò mí lórí ilẹ̀ tí mo pè yín tẹ̀sí gbọ́ pè mí. Mo dúpẹ́ gángan lọ́dọ̀ yín, lọ́wọ́ yín o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́. Yorùbá bọ̀, wọ́n ní etí tó bá gbà lọ, dandan ni kó gbá bọ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Níbi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Mo lè sọ sí ọ̀rọ̀ lóòótọ́ pé ẹ bá pe Ìgbòho kó wálé o. Does that mean I have invited him to come home? Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe. Ọba kan kì í mu ẹ̀jẹ̀. Ọba tẹ́ ẹ bá rí tó mu ẹ̀jẹ̀ ti di cannibal. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọba wa ńlẹ̀ Yorùbá ò ń ṣe cannibal, wọ́n ń ṣe mọ̀jẹ̀mùjẹ̀. So for the fact pé mo ní ẹ bá wa pé Ìgbòho kó wálé, a fi ń ṣe àpọ́nlé fún Ìgbòho ni, a fi ń jẹ́ káwọn èèyàn mọ iṣẹ́ ribiribi tí Ìgbòho ṣe ni. That does never mean I have invited him, I have called him that he must come home kó wá face Fúlàní. Ṣé kò sí Gani Adam bẹ́ẹ̀ ni? Ẹni mélòó ló dárúkọ Gani Adam mọ́? Èèyàn mélòó ló ẹ́fà mọ̀ pé Gani Adam tiẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ayé ò ní pa wá tìbí aṣọ tó ti gbó. Bẹ́lẹ̀ bá máa dárúkọ Ìgbòho títọ̀ bá máa láti 2 years ago, despite the fact pé wọ́n arrest ẹ̀, ayé ò tún yé dárúkọ ẹ̀. Ṣé bí nǹkan tó dáa nìyẹn? Then why you people personalizing things as if pẹ́yìn lẹ bí Ìgbòho, as if kò jọmọ ìyá yín? Èké dẹ̀ ló pọ̀ nínú yín. Mélòó ló lóhùn rí Ìgbòho mọ́ látijọ́ tí nǹkan ti ṣẹlẹ̀ sí? Àwa kan ṣo tá a dákẹ́ rèé.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn Nínú ààwẹ̀ yìí, ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Àti wí tó ọ̀dà wèrè lùyàn. When are we going to come out of this coma? You see, that is why I don't blame those that are saying let us share Nigeria, because wọ́n ti rí i pé àwọn elite yẹn kàn fẹ́ máa lówó lọ tí wọ́n ní kàn máa fi ya jẹ́ mẹ̀kúnnù. That's why tó fi fẹ́ kú sí dìbò. That is why tó fi jẹ́ pé wọ́n lo anything tó bá rí láti fi achieve báwọn sá win at all cost. If you see me as someone that has two mouths, rárá o. I don't use my channel to promote lawlessness. I don't use it to promote corruption. I use it to say the truth. Màá sọ tọmọ ìlú fún, màá sọ tìjọba fún, òun là dẹ̀ sọ yìí.
Ọba tí ó máa bẹ nígbà táyé bá ń bẹ, ọba tí ó sì tún máa ṣẹ́kù nígbà tí ò bá sí nǹkan tó ń jẹ́ ayé mọ́. Títóbi ni fún Ọlọ́run, ọba tí ò lórogún, tí ò ní ọbàkan, ọba tí ò lẹ́ni tó ń pè kó tó ṣe tó bá fẹ́ ṣe, tó jẹ́ pé gbogbo tó bá fẹ́ ṣe pẹ̀lú ìrọ̀rùn ló máa já sí fún. Títóbi ni fún Ọlọ́run, ọba tí ò ní ẹbí, tí ò sì ní ará. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tán, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ kó lọ́mọ bá gbogbo àwọn òjíṣẹ́ ẹ̀ látorí Anabi Adam aleyhi salatu wa salam títí tó fi dórí Jesus Christ, tó fi dórí Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Ìdí tí a fi ń kí wọn báyìí ni wípé a wà nínú oṣù àwẹ̀ Ramadan ní àsìkò tí a wà yìí, nítorí pé tí a bá wo inú oṣù yìí, a rí i pé oṣù Ramadan, oṣù àwẹ̀ alápọ̀nlé ni, tó jẹ́ pé jákèjádò àgbáyé ní gbogbo àwa mùsùlùmí tí ń gba àwẹ̀ káàkiri àgbáyé. Mo wá kí gbogbo àwa mùsùlùmí jákèjádò àgbáyé wípé a kú oṣù àwẹ̀ Ramadan. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ni yóò yọ orí ẹ̀. Tí a bá sì ní ká wò ó, ti ń lọ síbi òpin. Bí Ramadan ṣe wá lọ sópin, ẹ̀mí wa kò ní lọ sópin o. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa kò ní lọ sópin. Bẹ́ẹ̀ kan náà, a kí gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi wípé ẹ kú àṣekù ọdún àjíǹde. Bákan náà, a sì tún kí yín pé ẹ kú ìsinmi òní, ìyẹn ọjọ́ Sunday ológo. Gbogbo wa náà la kí. Bákan náà, a kí gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́sìn míì, ẹlẹ́sìn Ifá ni, ẹlẹ́sìn Ọ̀rúnmìlà ni, ẹlẹ́sìn Ọbàtálá, ẹlẹ́sìn Ṣàngó, gbogbo yín pátá la kí. Tẹ́ bá ti jẹ́ ọmọ Yorùbá káàkiri ibi tí ẹ bá wà, gbogbo yín la kí. A ò lólódì o, nítorí pé èdè Yorùbá ó ti pa gbogbo wa pọ̀. Fún ìdí èyí, ọ̀kan ni wá. Ẹ̀sìn lè yàtọ̀ lóòótọ́, ṣùgbọ́n ọ̀kan ni gbogbo wa. Mo wá kí ìkànnì Yorùbá World Media látorí aláṣẹ wa pátápátá títí tó fi dórí ẹni tí ó ń taari mi sí atẹ́gùn ní ọjọ́ tòní. Gbogbo wa náà ni mo kí pé àánú Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Tí a bá wo déètì òní, a rí i pé òní jẹ́ ọjọ́ 7 nínú oṣù kẹrin ọdún 2024. Ó ń lọ wẹ́rẹ́wẹ́ náà nìyẹn. Bó ṣe wá ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ẹ̀mí wa ò ní lọ sópin o. Àmín àṣẹ Èdùmàrè. Orúkọ tèmi náà ni Comrade Quadri Ọláwálé. Èmi ọmọ yín, àbúrò yín tí ẹ ti mọ̀ náà ni, olólùfẹ́ yín. À ń torí a gbọ́dọ̀ gbàgbé ká má dárúkọ wa nígbà tí a bá kí gbogbo ilé tán. Bó wa ni ó ṣe jẹ́ tá a bá dárúkọ ẹni tí ó ń bá yín sọ̀rọ̀ ní ọjọ́ ti tòní. Èmi a sì máa sọ, kì í ṣe pé bóyá mo lóye àbí mo lọ́gbọ́n ju ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ àbí tí ẹ̀ ń gbọ́ mi rárá. À ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ ni. Bí nǹkan bá sì ṣe rí bẹ́ẹ̀ náà la ṣe sọ. A sì máa ń sọ lórí ìkànnì Yorùbá World Media. Àwa kì í mọ̀mú lómu o. Bẹ́ẹ̀ ni, gbogbo ètò tẹ́ bá ń gbọ́ lórí ìkànnì Yorùbá World Media, ẹ lọ ṣèwádìí yín dáadáa, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí o. Yorùbá World Media ò sí fún láti bà ẹnikẹ́ni lórúkọ jẹ́ àbí láti sọ nǹkan tí a ò mọ̀. Nǹkan tí a bá rí tí a mọ̀ ni a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀, títí tó fi dórí àwọn aláṣẹ wa. Nígbàkúgbà tí wọ́n bá jáde sórí ẹ̀rọ agbagbe tí wọ́n bá ń sọ̀rọ̀, in tó yé wọn yékéyéké ni wọ́n máa ń sọ. Wọn kì í bà ẹnìkan lórúkọ jẹ́ látàrí pé kí ẹ lè máa wo Yorùbá World Media. Rárá, kò rí bẹ́ẹ̀. In tó bá ń ṣẹlẹ̀ láwùjọ wa ni a máa fi sọ̀rọ̀. Bí ẹ sì ṣe mọ̀, ìdí tí Yorùbá World Media fi wà nítorí ọmọ Yorùbá ni, kò sí fún ẹ̀yà míì ju pé ẹ̀yà Yorùbá.
Tí ẹ̀yà míì bá wá wá tó gbọ́ Yorùbá, tó bá wo ìkànnì, yóò mọ̀ wípé ìkànnì ò sí fún ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Bẹ́ẹ̀ ni mo ti sọ síwájú, kò sí fún ẹ̀yàmẹ̀yà, Yorùbá ló wà fún. Ṣùgbọ́n tí ẹ̀yà míì bá wá tó bá ṣalápàdé ẹ̀, alábàápàdé ẹ̀, yóò rí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bẹ̀ òdodo ọ̀rọ̀ ni, kì í ṣe pé bóyá wọ́n yan ẹ̀yà kan nípọ̀sìn ju ẹ̀yà kan lọ. Ṣùgbọ́n torí kó má lè mọ sí ìrẹ́jẹ, torí Yorùbá kọ̀wọ̀ sí, bẹ́ẹ̀ ni Yorùbá ò fẹ́ ìrẹ́jẹ. Ṣùgbọ́n bó ti wulẹ̀ kórí náà, a sì fẹ́ lẹ́yàmẹ̀yà. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ọ̀rọ̀ kan lọ tí mo sọ níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn nínú oṣù yìí náà ni, nípa bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n àtúnṣe ráńpẹ́ tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yẹn ni wípé ẹ rí i pé mo dárúkọ àwọn èèyàn lóríṣiríṣi. Mo dárúkọ Ọláyọmí Kóìkí, mo dárúkọ Ọmọlúkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo dárúkọ Yèyé Dára. Kì í ṣe pé mo wá tàbùkù ẹnìkọ̀ọ̀kan wọn o, rárá o. Ìdí tí mo fi dárúkọ ni pé mo fẹ́ kí ìrẹ́pọ̀ kó wà, kí Yorùbá ká ṣùrù pọ̀, ká wà lójú kan. Bẹ́ẹ̀ náà mo dárúkọ àwọn YSDM àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí ọ̀rọ̀ yìí máa ń ká mi lára. Tí n bá rí n tí a gbé dání lórí ìkànnì Yorùbá World Media, tí n bá rí bó ṣe rí ní àwùjọ wa ń bí tí ò tẹ́ mi lọ́rùn, àbí tí mo wo bí tí nǹkan kù díẹ̀ káàtó sí, tó jẹ́ pé tí a bá gba irú ọ̀nà bẹ́ẹ̀, ó ṣeé ṣe ká ṣe àṣeyọrí. Gbogbo nǹkan wọ̀nyí ni mo máa ń kó papọ̀ tí mo fi máa ń sọ̀rọ̀ ìtara, nítorí ilé làwa wà. Kò sì ní dáa káwa wà nílé ká tún máa fi òrí lẹ kọ́bọ̀ lójú fáwọn èèyàn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé. Àwa ti kọjá bẹ́ẹ̀, a ti kọjá bẹ́ẹ̀ pé ká máa fòrí lẹ kọ́bọ̀ lójú fáwọn èèyàn ńlé. Àti pé pàápàá jùlọ tí ẹ bá wo ìgbà tí ìrìn àjò Yorùbá Nation bẹ̀rẹ̀ ní pẹrẹu, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà lókè òkun lẹ ti ná owó, àti ráwọn tó ti parọ́ gbowó lọ́wọ́ yín pé á bá wọn já bíríìjì, á bá wọn ṣe gbá, á bá wọn ṣàwo, tó jẹ́ pé iṣẹ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ àṣelàágùn lẹ̀ ń ṣe kẹ́ ẹ tó rówó tẹ̀ ń ná. Kì í ṣe pé bóyá owó ń jábọ́ látòkè fún yín. Iṣẹ́ àṣelàágùn, àṣedààmú lẹ̀ ń ṣe kẹ́ ẹ tó rówó. Ǹjẹ́ ó wá dáa kẹ́ ẹ mọ iṣẹ́ àṣelàágùn, àṣedààmú, káwọn kan wá mọ purọ́ gbowó lọ́wọ́ yín? A ti rí àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n ti ná owó sórí ọ̀rọ̀ Yorùbá yìí, ṣùgbọ́n tó padà jẹ́ wípé kò tẹ́ àwọn èèyàn lọ́rùn, orí ikọ̀ náà ló padà já sí. Kí ló fà á? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ìdí nìyẹn tí mo fi máa fi ìtara sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣàtúnṣe láàrin ara wa, gbogbo àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè gbẹ́rù dákẹ̀sán. Èmi a sì máa sọ gbogbo ìgbà tó bá sọ pé àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà wọ́n ń ṣàìdá, ẹ jẹ́ á rántí pé ọmọ Yorùbá wà ní olóṣèlú Nàìjíríà. Ó ní owó tí wọ́n fi ń ránṣẹ́ sí wa, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ti Yorùbá ò fi tiwọn jíṣẹ́ fún wa, tó sì jẹ́ pé ara àwọn tòkè ọya tí wọ́n fi tiwọn jíṣẹ́. Ṣé Haúsá Fúlàní ló ní kán má fi tiwọn jíṣẹ́ fáwa tá a jẹ́ Yorùbá ni? Haúsá Fúlàní kọ́, ìwà tó wà nínú gbogbo wa, nínú gbogbo wa, ìwà yẹn ò dáa. Ẹ jẹ́ ká lọ yí ìwà yẹn padà. Ìwà ìrẹ́jẹ ti wà nínú Yorùbá jù, ó ti wà nínú ẹ̀jẹ̀ wa tó fi dórí èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ yí ìwà wa padà. Ìdí nìyẹn tí mo fi máa ń pàtó pé gbogbo ẹgbẹ́ lọ́kan ọ̀jọ̀kan tó dúró lórí ìjàngbara Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa fi ìgbànú kan ṣoṣo, ẹ jẹ́ ká fi ṣọ̀já, ká lè gbẹ́rù dákẹ̀sán. Tí a bá ń tọ ọ̀nà kan lọ tí ò bá tọ́, tá a bá tún yà sọ́nà míì, tá a bá tún ní ká tọ̀ wò, kò sẹ́bi ńbẹ̀ o, kò sí ẹ̀bi ńbẹ̀. Tí a bá ń tọ ọ̀nà kan lọ tá a rí pé kò fún wa ní rìsọ́ọ̀tì tá à ń fẹ́, tí a bá tún tọ ọ̀nà míì, kò sẹ́bi ńbẹ̀ o. Òun lèmi ṣe máa ń pàtó pé ẹ jẹ́ á ṣòṣèlú, kí wá ṣorú òṣèlú burúkú tó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé a mọ̀ pé òṣèlú bó bọ́ ọpá bó bá bù lẹ́sẹ̀ máa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n a ti fìgbà kan rí àwọn òṣèlú tó dáa rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti gbàgbé nígbà tá a gbòmìnira 1960, ká tó gbòmìnira, ibà àwọn bàbá Awólọ́wọ̀ ń ṣòṣèlú, a sì rí ipa rere tó là nínú ìgbésí ayé ọmọ Yorùbá. Yorùbá ti developed kó tó di wípé wọ́n fún wa lómìnira 1960, láti ń develop ilẹ̀ Yorùbá tá a sì rí. Irú òṣèlú yẹn ni kẹ́ jẹ́ ká wá ṣe. Ìdí nìyẹn tèmi fi ń pariwo òṣèlú òṣèlú. Kì í ṣe pé mo mọ̀ jù yín lọ àbí mo mọ̀ ju kó wá wa lọ rárá. Mo rí i pé gbólóhùn táwọn aráalé gbọ́yé lòṣèlú. Ṣùgbọ́n ká tó lè sọ wípé a fẹ́ yí gbólóhùn tí àwọn aráalé gbọ́yé, ká tó sọ pé a fẹ́ yí padà, àfi ká wọnú òṣèlú yẹn lọ, òun láfi yí padà mọ́ wọn lọ́wọ́, tá a fi mú wọn débi táwa ní lérò ní ti dáadáa faralé, ìyẹn Yorùbá Nation. Fúndì èyí, àlàyé ráńpẹ́ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Níbi táwa ń lọ lónìí, ó ní ọ̀rọ̀ kan tí sẹ́nítọ̀ kan sọ lókè ọya tó sọ. Tí a bá gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, á rí i pé àwọn sẹ́nítọ̀ wa àtàwọn rẹ́ẹ̀pù wa, oníjàmbá ni wọ́n látìgbà tí ètò òṣèlú ti bẹ̀rẹ̀ látọdún 1999 títí tó fi dásìkò tá a wà yìí. Ẹ lè rí bisikíìtì ₦50 rà mọ́ lé o. Bisikíìtì ti bẹ̀rẹ̀ látòrí ₦60. Bisikíìtì kékeré ó ti bẹ̀rẹ̀ látòrí ₦60. Kí ló dé tẹ́ fẹ́ fi ayé, tẹ́ fi ayé, tẹ́ fi ní àwọn èèyàn lára, tẹ́ fi ní wá lára? Kí ló dé? Kí la gbé, kí la jù, kí la gbà lọ́wọ́ yín? A ò lè ná ₦1 mọ́. Ní Côte d'Ivoire, àwọn ná, wọ́n ná coins, bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, a lè ná coins mọ́. Lórílẹ̀‐èdè Benin Republic ń bí, wọ́n ná coins. Orílẹ̀‐èdè Nàìjíríà, a lè ná coins wa mọ́. Orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì ná coins, Nàìjíríà ò lè ná coins mọ́. Amẹ́ríkà ná tiwọn, Nàìjíríà ò lè ná mọ́. Kí ló dé? Kí ló dé tá à ń fara nira wa lára? Àgàgà jùlọ Yorùbá. Yorùbá ti lajú àlàsódì jù. Yorùbá la ojú àlàsódì. Bá a ṣe láa kàwé tó, bẹ́ẹ̀ náà ni a la ojú àlàsódì tó. Èmi a sì máa sọ gbogbo ìgbà, ìwé ò kọ́gbọ́n o. Kì í ṣe pé kéèyàn kàwé lèèyàn fi ní làákàyè. Àìmọye professor tí ò ní làákàyè, àìmọye. Ẹ rí professor mi, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ, wò pé ṣé professor ní ṣá. Ìwé ò kọ́gbọ́n. Ọ̀tọ̀ ní làákàyè, ọ̀tọ̀ ní ká kàwé. Olúwa ló ń fúnni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni olóró ní ká fi kọ́ ọgbọ́n, ìmọ̀ àti òye. Mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọwọ́ Ọlọ́run ọba adẹ́dà ló wà. Ẹni tó bá sì wù ló máa ń fún. Ẹ má jẹ́ ó yà wá lẹ́nu tá a bá bá àgọ̀ níbi tó yẹ ká ti bá ọgbọ́n, tá a bá bá àgọ̀ ńbẹ̀, ẹ má jẹ́ ó yà wá lẹ́nu. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá ayé ni. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tí sẹ́nítọ̀ yìí sọ, ká fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ká fi wọlé. Ẹ jẹ́ á gbọ́.
Do the math. If each one of them gets about 250 million, it will be a total of up to 27 billion. Our representatives are feeding fat on our Commonwealth. And then all of a sudden they're saying, oh, northern senators, southern senators. Yeah, but when they came to share, there was no north or south. Come on, people, we are fed up with you, our elected representatives. We are terribly disappointed. This cannot continue. We didn't send you to go and be divvying up our national commonwealth when your people out there are dying. Well, I sent it to many senators. Well, what they did? Tell me what they did. Oh, some of them sent me, oh, trailer loads of grains they are taking home. So, 64 years after independence, our people are turned into beggars, like you see in Afghanistan or northern Gaza or Sudan, distributing grains. Distributing grains in this land of plenty. In this land of plenty. We have insecurity, we have poverty, we have hunger. Children are out of school. And you're here in Abuja distributing money, and we think, we are surprised there is insecurity in this country. No country, no nation, no matter how powerful, will have peace with this much inequity. I've said it again and again. So our senators, we are terribly ashamed of all of you, and you should return that money. And my advice to the Senate President, is to resign honorably and return that money.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá tó sọ̀rọ̀ yìí. Tí a bá wọ́ ẹni tó sọ̀rọ̀ yìí dáadáa, kì í ṣe ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni a lè sọ pé Haúsá, a ò sì lè sọ pé Fúlàní. Ó ṣeé ṣe kó jẹ́ Haúsá Fúlàní, àbí kó jẹ́ pure Fúlàní, àbí kó jẹ́ pure Haúsá. Àbí kó jẹ́ pure Haúsá. Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, ẹ rí i pé tí a bá ní ká kí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà bọ̀, bàbá yóò sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ó ní 64 years independence tá a ti gba independence ní Nàìjíríà, 64 years. Ó ní kò sí àṣeyọrí kankan báyìí. 64 years, àwọn èèyàn wa ti da beggar. Tẹ́lẹ̀, ìran Yorùbá ò sí nínú ìran tó máa tọrọ. Ìran Yorùbá ò sí nínú ìran alágbe. Ẹ lọ wo ìpìlẹ̀ Yorùbá dáadáa. Yorùbá yìí ṣagbe.
Yorùbá ìtọrọ, Yorùbá gbàgbọ́ nínú iṣẹ́ náà fi mọ́ sọ wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ni jẹ. Yorùbá gbàgbọ́ wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò mọ̀ jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé. Ó ṣeé ṣe kí ọkọ́ àti àdá ní lásìkò tá a wà yìí kó reverse iṣẹ́ ọwọ́. Ó ṣeé ṣe kí ọkọ́ àti àdá kó já sí iṣẹ́ ọwọ́ sẹ́. A ní iṣẹ́ ọwọ́ lóríṣiríṣi. Bá a ṣe ní carpenter, la ní bricklayer, la ní vulcanizer, la ní tailor, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fi hàn pé ìwé kíkọ́ nígbà yẹn nìkan kì í ṣe tí Yorùbá ń ṣe, wọ́n máa ń mú iṣẹ́ ọwọ́ mọ́. Kí ló wá fà á tí Yorùbá fi yọ̀lẹ lónìí? Kí ló fà á tí Yorùbá fi yọ̀lẹ? Ìdí tí Yorùbá fi yọ̀lẹ ni wípé ìwé la kàn ń kọ́, ìwé tá à ń kọ́ yẹn certificate lásán là ń gbà. Kò sí ẹ̀kọ́ mọ́ nínú iléèwé gíga. Lápẹẹrẹ, ẹ jẹ́ á wo 3 trillion kan tí àwọn aṣòfin yà sọ́tọ̀, táṣìírí ẹ̀ tú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n yà sọ́tọ̀ láìsí nǹkan kan tó fẹ́ fi ṣe. Èló ni àwọn ASUU ń béèrè fún? Gbogbo owó tí àwọn ASUU ń béèrè fún nígbà yẹn tó fi strike oṣù mẹ́sàn-án, 200 billion naira péré náà ń béèrè o. Kò tí ì pé 1 trillion o. ₦200 billion péré ni wọ́n ń béèrè, ní ASUU ń béèrè, tí wọ́n fi strike fún oṣù 9 tó lọ sí oṣù 10 ní ọdún tó lọ lọ́hùn. Ẹ wá jẹ́ á wo 3 trillion tí wọ́n yà sọ́tọ̀ tí ò sí nǹkan kan tó fẹ́ fi ṣe, tọ́kàn yá láti ná fúnra wọn. Tó bá mú 2 trillion lásán, 2 trillion nínú 3 trillion tí wọ́n yà sí orí ètò ẹ̀kọ́, tí wọ́n fi pẹ̀lú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì jẹ́ kó ṣiṣẹ́ débi tó yẹ kó ṣiṣẹ́ dé, á rí i pé ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà máa yàtọ̀ pátápátá. Èló náà wá làálẹ̀ fún ètò ẹ̀kọ́ nínú ètò òṣùnà ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí Yorùbá ń sọ wípé àwọn mú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn? Wọ́n yà just 6%, wọ́n yà á lẹ̀ fún ètò ẹ̀kọ́. Ẹ rí i pé ètò ẹ̀kọ́ ti jóró àjórẹ̀yìn. Tí àwọn àjọ tán rí sétò ẹ̀kọ́ lágbàáyé sì sọ wípé orílẹ̀-èdè tó bá kéré tán o tí wọn ò ya owó sí ètò ẹ̀kọ́ o, wọ́n gbọ́dọ̀ ya 25% sí ètò ẹ̀kọ́. Ẹ wá jáwọ́ báyìí, ebi Yorùbá ló wà mẹ́yìí, ó wá ya 6% fétò ẹ̀kọ́, ó wá ní káwọn ọmọ wa máa yá owó kàwé láìsí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, a sì ní Yorùbá fẹ́ràn ẹ̀kọ́. Ṣé bàbá wa fẹ́ràn ẹ̀kọ́ báyìí? Ṣé bàbá wa la ọ̀nà tí àwọn ọmọ wa fi fẹ́ràn ẹ̀kọ́? Ṣó là á kalẹ̀? Ìbéèrè ni o. Ẹ̀gbọ́n táwùsá yìí sọ báyìí o. Tó bá yá á làwùsá o, wọn ò value ẹ̀kọ́, wọn ò value ẹ̀kọ́. Ẹ̀rí táwùsá yìí sọ báyìí, ẹ̀rí tó sọ. Àní Yorùbá aburú, Yorùbá aburú, àwa gangan lọ̀tá ara wa. Òótọ́ ọ̀rọ̀ ní ká mọ̀ sàn, nítorí gbogbo àwọn senator wa tí wọ́n ń fowó ránṣẹ́ sí wa, wọn ò mọ̀ fi jíṣẹ́. Kò sí senator kan báyìí nílẹ̀ Yorùbá tó lè jáde tó sọ wípé òun fi nǹkan báyìí, òun fi owó tí ìjọba àpapọ̀ tí wọ́n ní kóun fún constituency òun fi jíṣẹ́, nǹkan báyìí ló ń fi ṣe. Tàbá wá wí alára àwọn senator tí wọ́n ń ra mọ́rúwá, wọ́n ń ṣe empowerment, wọ́n ń ra machine ìránṣọ, ṣé wọ́n lè ra irú ẹ̀ fọmọ tiwọn? Ṣé wọ́n ń ra mọ́rúwá fọmọ tiwọn? Owó àbúná fi ń ṣàbúwá lálejò. Kò sí senator ọ̀hún nílẹ̀ Yorùbá tó gbèrò oore ro ọmọ constituency ẹ̀. Kò sí níbi tí wọ́n ti ya 3 trillion, ó tún lé o, tí wọ́n làálẹ̀ sọ́tọ̀, owó tó fẹ́ pín mọ́ra wọn lọ́wọ́. Ẹgbọ́n tí Haúsá sọ, ẹ jẹ́ ẹ bá tún fídíò yẹn bá tún play lẹ́ẹ̀kan sí ká gbọ́. Ẹ tún play lẹ́ẹ̀kan sí káwọn èèyàn tún gbọ́, kán lè rí i pé òótọ́ ọ̀rọ̀ ni mọ́ọ̀nì ń sọ. Ebi kì í ṣe Yorùbá. Ẹ bá tún play, ẹ jẹ́ á gbọ́ lẹ́ẹ̀kan sí.
Do the math. Fellow Nigerians, there are 109 senators. Do the math.
There are 109 senators.
If each one of them gets about 250 million, it will be a total of up to 27 billion.
250 million.
Our representatives are feeding fat on our Commonwealth.
27 billion.
And then all of a sudden they're saying, oh, northern senators, southern senators.
Wọ́n ń jẹ nínú ọrọ̀ ajé wa.
Yeah, but when they came to share, there was no north or south. Come on, people, we are fed up with you, our elected representatives. We are terribly disappointed.
Bẹ́ẹ̀ni.
This cannot continue.
Bẹ́ẹ̀ni.
We didn't send you to go and be divvying up our national commonwealth when your people out there are dying.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Well, I sent it to many senators. Well, what they did? Tell me what they did. Oh, some of them sent me, oh, trailer loads of grains they are taking home. So, 64 years after independence, our people are turned into beggars.
64 years. Beggar.
Like you see in Afghanistan or northern Gaza or Sudan, distributing grains.
Kò sí rọ́bẹ̀. Ẹ wo gbòòrò lónìí.
Distributing grains in this land of plenty.
Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nílé, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń depend lórí àwọn tó wà lókè òkun kẹ́ tó rówó.
We have insecurity, we have poverty, we have hunger, children are out of school.
A máa tọrọ owó káàkiri. Poverty.
And you're here in Abuja distributing money, and we think we are surprised there is insecurity in this country.
Bẹ́ẹ̀ni.
No country, no nation, no matter how powerful, will have peace with this much inequity. I've said it again and again. So our senators, we are terribly ashamed of all of you, and you should return that money. And my advice to the Senate President, is to resign honorably and return that money.
Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí báyìí? Gbogbo àwọn ọmọ wa di beggar, kò sí rọ́ńbẹ́. Ẹni tí ò di beggar di yahoo. Àwọn ìyáálé ti di beggar, àwọn ìyàwó ilé ti di beggar, àwọn ìyàwó ilé wọ́n ń ṣolóṣó, wọ́n ń ṣaṣẹ́wó. Ó tiẹ̀ ní senator kan lọ́dọ̀ tí wá ń bí ẹ̀, rep kan lọ́dọ̀ tí wá ń bí, ó ti fìgbà kan jẹ́ rep rí. Nígbà tó ń ṣe rep tó wá sílé, àbí kó tó ṣe rep gan ni, ó dàbí kó tó ṣe rep ni, ó kọ́ hòtẹ́ẹ̀. Nígbà tí wọ́n á ń bi léèrè pé iléeṣẹ́ wo lẹ dá sílẹ̀ nígbà tẹ́ ẹ jẹ́ rep, tẹ́ ẹ̀ ń ṣojú Ondo West and East constituency, tẹ́ ẹ jẹ́ representative wọn nílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá, ó ní ẹ òun ní iléeṣẹ́ l'Ondo náà. Ẹ pé iléeṣẹ́ wo ló ní? Hòtẹ́ẹ̀. Ó kọ́ hòtẹ́ẹ̀, ó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, kì í ṣe Haúsá o, kì í ṣe Ìgbò, Yorùbá ní o. Hòtẹ́ẹ̀ ló kọ́. A ní 109 senator. Ẹ gbọ́ iye owó tí gbogbo wọn ń gbà, 250 million. Ẹ wá times ẹ, ẹ wo iye tó fún wa, ẹ wo iye tó fún wa pẹ̀lú nine senator, 109 senator. Yorùbá wà lára wọn o. Òun kí ni àwọn tilẹ̀ Yorùbá, kí náà fowó wọn ṣe? Lóòótọ́ a fẹ́ pín, à ń bẹ lọ́n ká pín, ṣùgbọ́n ẹ jẹ́ á bára wa wí sẹ́, ẹ jẹ́ á bára wa wí. Ìmọ̀tara ẹni nìkan tó wà nú ẹ̀jẹ̀ wa yẹn, ẹ jẹ́ á kọ́kọ́ gbójú agan sí i. Àwọn èèyàn wọn yóò ní kúrò lára wa tá a bá pín tán, owó wà lára wa o. Lóòótọ́ a lè sọ pé a ní constitution tuntun. Àwọn wo ló fẹ́ ṣe constitution tuntun? Ṣé báwa yìí náà ni? Ṣáà ní ṣàbòsí, ṣáà ní ṣàbòsí. Tí a bá sì lọ wọnú Bíbélì àti Kùránì dáadáa, òfin mọ̀ wá ń bẹ̀. Òfin wà nú Bíbélì àti Kùránì o, tófin yẹn sì rinlẹ̀. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí, mùsùlùmí ni wọ́n, kírísítẹ̀ ni wọ́n. À ń tanra wa jẹ o, à ń tan ara wa jẹ. Tá a bá ní ẹ a fẹ́ fi mùsùlùmí búra, a fẹ́ fi kírísítẹ̀n búra, pa fẹ́ máa fi nǹkan mi búra, ẹ jọ̀ọ́, kí la fẹ́ fi búra? Ṣá sọ pé àfògùn búra ni àbá fọya búra? A lè fògùn búra, a sì lè fọya búra. Kò sí tá a lè fi búra jọ Ọlọ́run náà lọ, nítorí pé Ọlọ́run ló dá Ògún, Ọlọ́run ló dá Ọya, Ọlọ́run ló dá Ṣàngó. Bẹ́ẹ̀ ni, irinṣẹ́ Ọlọ́run ni gbogbo wọn. Àwa lè máa fi irinṣẹ́ Ọlọ́run búra, kò possible. Àfi tó bá jẹ́ pé Ògún ló ń ran òòrùn, tó jẹ́ pé Ògún ló ń rọ òjò, tó jẹ́ pé Ṣàngó ló ń ran òòrùn, tó jẹ́ pé Ṣàngó ló ń rọ òjò, tó jẹ́ pé Ọya ló ń ran òòrùn, Ọya ló ń rọ òjò, tó jẹ́ pé àwọn òrìṣà tí mo dárúkọ yìí, àwọn ló ń jẹ́ kí ilẹ̀ ṣú, kí ilẹ̀ mọ́ mọ́ ló kù. Tó bá ti jẹ́ pé àwọn ló ń jẹ́ kí ilẹ̀ ṣú, kí ilẹ̀ mọ́, a lè fi wọ́n búra. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe àwọn ló ń jẹ́ kí ilẹ̀ ṣú, kì í dẹ̀ ṣe àwọn ló jẹ́ kí ilẹ̀ mọ́, nítorí pé gbogbo wa believe pé ẹnìkan wà tó ń jẹ́ kí ilẹ̀ ṣú. Kódà àwọn tó jẹ́ free thinking, free thinking nù wa, nígbà tí ìyá wọn bí wọn, proposal wo ni ìyá wọn kọ sọ́lọ̀ wípé jọ̀ọ́ o, nígbà tí mo fẹ́ wá, tí mo fẹ́ bímọ yìí o, mọ́ tí ì fún ọmọ tèmi lójú o, mọ́ tí ì fún lápá, mọ́ tí ì fún lẹ́sẹ̀. Ó dìgbà tó bá délé ayé tán kí ìyá rẹ̀ tó kọ proposal, kó tó wá lọ submit ẹ̀ fọlọ́run pé ẹ̀hẹ́n, mò ń fẹ́ ojú fọ́mọ mi, mò ń fẹ́ apá, mò ń fẹ́ ẹsẹ̀. Á rí i pé kò lè work, kò lè work. Ìdí nìyẹn tó jẹ́ pé free thinking náà gbọ́dọ̀ believe pé wọ́n bí òun sáyé ni, ibì kan lòun wà kóun tó wáyé. Tó bá ń sọ fún ọmọ inú oyún pé ilé ayé tó ń lọ o, ó tóbi ju inú oyún tó wà yìí lọ o. Ó ṣeé ṣe kí ọmọ inú oyún máa jiyàn wípé kò síbi tó dáa tó inú ìyá àwọn mọ́, nítorí pé kò tí ì dé ayé, kò tí ì mọ ohun tó ń ṣẹlẹ̀ láyé. Ṣùgbọ́n ńgbà tó bá wá délé ayé, tó bá wá rí i pé ẹsẹ̀ kan náà, ẹsẹ̀ méjì náà máa ń lò nílé ayé, ẹsẹ̀ kan lòún mọ̀ ni. Tí irú ọmọ bẹ́ẹ̀ bá ń dàgbà, yóò máa padà bínú pé Ọlọ́run, kí ló tó fẹ́mi lẹ́sẹ̀ kan tó jẹ́ kí tèmi náà pé méjì?
Ṣùgbọ́n tó bá sọ fún inú oyún pé ẹsẹ̀ méjì ni wàá mú lọlé ayé o, tó bá sọ pé òun ò nídìí ẹsẹ̀ méjì náà, kò sí tó ń fẹ́ lọ fi ṣe. Ó ń sọ̀rọ̀ nítorí pé kò tí ì délé ayé rí ni. Tó bá wá délé ayé, tó bá rí i pé wọ́n lo ẹsẹ̀ méjì, tóun sọ pẹ́sẹ̀ kan lòun nídìí, yóò padà gé ká àbámọ̀ jẹ. Bẹ́ẹ̀ náà ni gbogbo free thinker gbọ́dọ̀ believe pé àwọn máa kú ńjọ́ kan. Níbo làwọn ń lọ táwọn bá kú? Kò sẹ́ni tó mọ̀. Ó dìgbà tá a bá débẹ̀. Ṣùgbọ́n Kùránì àti Bíbélì wá establish ẹ̀ fún wa ibi tá a máa lọ tá a bá kú tán, life after death. Quran and Bible ó establish fún wa. Bẹ́ẹ̀ náà ni Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún ó establish ẹ̀ fún wa pé ọ̀run alákejì wà. Ó ní Yorùbá náà fi máa sọ pé bó o ṣe eré, bó o ṣe eré, ọ̀run gbogbo wo padà sí. Ó fi hàn pé kò sẹ́nìkan tó lágbára lórí wa ju Ọlọ́run nìkan. Lágbọ́n tibẹ̀ yẹn, ó dúró báyẹn nítorí ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Ẹ̀yin olóyè, ẹ̀yin ọ̀mọ̀ràn, gbogbo tí mò ń pa lásàmọ̀ yóò ti yé gbogbo yín, yóò ti yé gbogbo yín. Gbogbo tá a nídìí pátá lọ́lọ́run ti ṣe. Àwa gangan lọ̀tá ara wa o. Àti Yorùbá àti Haúsá àti Ìgbò àti Fúlàní àti bẹ́rìbẹ́rì àti Tápà àti Tíví àtògònì àti Ṣẹ̀kírì àtọ̀gọ́já, gbogbo wa, àwa gangan lọ̀tá ara wa o. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra o. Àwa gangan lọ̀tá ara wa o. Wọ́n ní ènìyàn lọ̀tá rẹ̀. Wèrè kan ló máa ń sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa lóńdó tá a wà yìí. Tá a bá ti ní easy o, alẹ́ ènìyàn lọ̀tá ara ẹ̀. Ẹjọ́ ṣe rọ́ ni? Ènìyàn mọ̀ lọ̀tá ara ẹ̀, ènìyàn lọ̀tá ara ẹ̀ o. Lágbọ̀n tibẹ̀ yẹn. Now, ẹ wá já tún wo àwọn fídíò kan tó jẹ́ pé owó tán fáwọn senator wa lówó constituency allowance, ó ra many things, ó empower many many people. Yàtọ̀ sí empower rádaràda tán ń ṣe o, empower òṣì tán ń ṣe o. Ó ṣe é kọ́ àwọn scale scale industry tá a ti lè máa ṣiṣẹ́, tá a fi máa mọ́wọ́ lẹ́nu. Èmi àtàwọn kẹjọ ń jiyàn nígbà kan. Mo ní Nàìjíríà yìí, mo ló dáa, mo ní system láàní. Wọ́n ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́, wọ́n l'Amẹ́ríkà dáa ju Nàìjíríà. Mo ní irọ́ ni, mo l'Amẹ́ríkà ò dáa ju Nàìjíríà lọ. Mo wá ṣàpèjúwe fún wọn. Mo ní lápẹẹrẹ, mo ní kẹ́ ẹ kàwé tán nìsín, ẹ lọ yunifásitì, ẹ graduate, ẹ wá ríṣẹ́ sílé iṣẹ́ Bet Naija, níbi tí wọ́n ti máa ń ta Bet Naija. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà tẹ́ ń wo fídíò, ẹ ti mọ̀ tá à ń pè ní Bet Naija. Ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, ẹ̀yin náà lọ béèrè fún Bet Naija, ilé tẹ́tẹ́ tó ti máa ń ta bọ́ọ̀lù, bọ́ọ̀lù tẹ́tẹ́, bọ́ọ̀lù tẹ́tẹ́, òun náà ń pè ní Bet Naija. Wọ́n á ní lápèjúwe, ó kàwé tán nìsín, wọ́n á ní kó wá máa gbálẹ̀ Bet Naija. Wọ́n á sọ pé Ọlọ́run má jẹ́, o ò lè gbálẹ̀ Bet Naija torí pé graduate ni ẹ́. Mo ní ṣùgbọ́n tó o bá lọ òkè òkun pẹ̀lú graduate tó graduate Nàìjíríà yẹn, o lè fi ṣiṣẹ́ Bet Naija. Mo nínú ẹ̀ á dùn pò ń gba dọ́là, ṣùgbọ́n inú rẹ̀ ò ní dùn pò ń gba náírà. Mo ní kí ló fà á? Mo nítorí páà ní system ń bí, system tiwa ò work fún mẹ̀kúnnù, ó ń work fólówó. Ṣùgbọ́n system Amẹ́ríkà tó fẹ́ lọ yẹn, àti mẹ̀kúnnù àtolówó ló work fún. Mo ní pápánbárì ẹ̀ ní wípé exchange rate wa ń bí, tó bá kó dọ́là dé bí, owó gọbọi ló fi gbà. Mo ní lápẹẹrẹ, mo lẹ́ni tó ń gba $8,000 lóṣù l'Amẹ́ríkà. Mo ní kó wá ṣírò owó ilé, kó ṣírò owó iná, kó ṣírò owó oúnjẹ, kó ṣírò gbogbo bills tó fẹ́ san pátá àtowó tó fẹ́ fi ra nǹkan sára ẹ̀. Mo lélò ló máa ṣẹ́kù. Mo ní ṣùgbọ́n máa ná owó yẹn, ó máa tó tí ó fi rí savings. Mo ní savings yẹn wá ní kì í ṣe pé yóò lọ fi kọ́lé l'Amẹ́ríkà o, rárá o. Nàìjíríà ló ti lè fi savings yẹn kọ́lé, kò lè fi kọ́lé l'Amẹ́ríkà torí yóò ra lé l'Amẹ́ríkà ni. Ó sì ní iye tó máa ní kó tó lè ra apartment l'Amẹ́ríkà, ó tún wá ní iye tó máa san lóṣooṣù tó máa san as a tax lórí apartment tó rà l'Amẹ́ríkà yẹn. Kì í tún wá ṣe pé apartment tó wà l'Amẹ́ríkà yẹn tó rà yẹn, kì í ṣe pé òun ló ní gbégbé, pé tó bá kú ọmọ rẹ̀ ó jogún ẹ̀. Rárá, kò possible. Mo ní ṣùgbọ́n savings ẹ̀ yẹn, ó lè fi dá nǹkan ṣe Nàìjíríà. Mo ní tó bá jẹ́ pé Nàìjíríà la wà, tó wá ń gba 30,000 minimum wage, tí 30,000 minimum wage yẹn wá tó ra oúnjẹ, ó tó ra àwọn nǹkan tó ṣẹ́kù. Mo ní ṣé mọ̀ pé Nàìjíríà better Amẹ́ríkà báyẹn? Ó wá calm down, ó wá rí i pé ọ̀rọ̀ ni mo sọ. Mo wá ní ìdí tí ò wá fi work fún wa ní wípé system tá à ń lò Nàìjíríà kò favour mẹ̀kúnnù. Àwọn senator àti rep àtolówó ló favour, àtàwọn tó ń ṣèṣèlú. Kò favour wa mẹ̀kúnnù, nítorí mẹ̀kúnnù ó ṣe wàhálà kó o tó rí owó tó fi jẹun, ó dààmú kó o tó rówó iléèwé, ó dààmú kó o tó rówó tó fi tọ́jú ara ẹ̀ fún mẹ̀kúnnù. Mo ní bọ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn òyìnbó.
Ẹni náà, ẹni yẹn wá wò títí wá ní, "Ah, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ, nítorí mo gbé brain ẹ̀ sí level tó low jù, kó lè mọ̀ wípé ní bíbá yìí iṣẹ́ wà táwa náà lè create fúnra wa pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé a ti fojú commonize, àfẹ́ kan ṣe, àfẹ́ kan ṣe. Owó biribiri la ń wá, ọ̀pọ̀lọpọ̀ wa ń wá owó biribiri, owó tá a lè rí lọ́dún kan, a fẹ́ rí lọ́dún, a fẹ́ rí láàrin ìṣẹ́jú kan. Gbogbo wa wá di olóògùn owó, oní yahoo yahoo, 419, àwa di kalẹ̀. Ẹ já wo àwọn scale industry láwọn orílẹ̀-èdè India. Àwa tá à ń pè fún Yorùbá Nation, mọ́ sọ, kò sígbà tí mi ò ní dọ̀rọ̀ padà sọ́dọ̀ wa. Ẹ jẹ́ á ṣe nǹkan tó lè ran aráalé lọ́wọ́. Ọ̀nà tá a lè gbà ran aráalé lọ́wọ́ pọ̀. Ẹ jẹ́ àwa náà dá scale industry sílẹ̀. Ẹ ṣàwọn èèyàn lógùn, lọ́yọ̀ọ́, lẹ́kìtì, lọ́ṣun, ẹ mú wọn káàkiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kán lọ kọ́ iṣẹ́ kan lókè òkun. Ẹ jẹ́ á wo iléeṣẹ́ tí wọ́n ti ń fi àgbọn ṣe okùn, èèpo ẹ̀yìn àgbọn, wọ́n sì ń lò, wọ́n fi ń ṣe okùn lórílẹ̀‐èdè kan. Okùn tí wọ́n fi ń di àwọn ẹran orísun bí wọ́n sì fi ń ṣe okùn. Tó bá wá fẹ́ import okùn yẹn wá sí Nàìjíríà, tówó tó bá fẹ́ fi import ẹ̀ bá wọ́n, ṣé mọ̀ pé àwọn tó ń ṣe ẹran náà, orí ẹ̀ ni wọ́n ó ṣílé? Ẹ jẹ́ á kọ́kọ́ wò ná, ẹ jẹ́ á kọ́kọ́ wò, ẹ jẹ́ á wò.
Òun la ti rí un. Ẹ wo bí wọ́n ṣe ṣe okùn tí wọ́n fi ń di nǹkan. Àwọn nǹkan wọ̀nyí kéékèèké yìí, a lè ran ara wa lọ́wọ́ láti ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. A lè ran ara wa lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan kéékèèké yìí. Inú Nàìjíríà la ṣì wà, lóòótọ́ a fẹ́ pín, ṣùgbọ́n a ṣì wà nínú Nàìjíríà. Ṣé àwọn senator wa ò lè ṣe eléyìí? Wọn ò lè ṣe é. Rep wa ò lè ṣe é, ṣùgbọ́n kò yé ará ilé. Ṣùgbọ́n àwa tọ́rọ̀ yé, tá a bá ń gbé irú àwọn ìgbésẹ̀ báyìí, a lè ran ara wa lọ́wọ́ instead tá fi máa fáwọn èèyàn ní ₦1, ₦2. Wọ́n ní ká kọ́ ni bá ṣe ń pa ẹja, ó sàn ju ká máa fúnni lẹ́ja jẹ lọ. Tí gbogbo wa bá parapọ̀, tá a ṣe àwọn factory kéékèèké yìí tá a dálẹ̀ lórúkọ Yorùbá, kò tíì pọ̀ jù, kò ì pọ̀ jù. Ìdí nìyẹn táwọn ọ̀rọ̀ yẹn fi máa ká mi lára. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú, ẹ jẹ́ á wò míì, ká wo bá tún ṣe ń ṣe àwọn nǹkan oríṣiríṣi. Ẹ jẹ́ á tún wò.
நீங்களா வரட்டுங்களா? இல்ல கம்மியா ஒரு முடியெல்லாம் இருக்க முடியாது. இல்ல ஒரு அரை முடியா இருக்குல்ல பேசிக்கா. அரு நீ வேறு வெட்டருவா இருக்குதுன்னு. இல்ல ஆளுக்கு ரெண்டு கையா இருங்க வாங்க.
கட்டலாம் இருண்ணா.
போதும் விடு, போதுங்களா? கடமட்டம்.
ஆமா, நீ ஒரு குச்சி எடுத்து அளவுனா.
தூக்கிட்டு போ தலையில.
நீ யாரோ எடுத்து போறோம்.
போங்க, சரி சரி போங்க.
ஆ போங்க. அப்படி முள்ளு நோய் பார்த்து போனா எல்லாம் கட்டமாக
வீடியோவில் காட்டணுமா? வீடியோவில் எடுத்தாங்களா? அதுல எடுத்து அது முடிஞ்சா பச்சு.
நீங்க என்ன அவனை என்ன எடுக்கிறீங்க?
எப்படி போடலாம்? கிழக்கம் தானே ஆ.
போடுறேன், இங்க வா. இங்க வேணாம், பாருங்க. போடுறேன்.
Padà gbogbo ẹ̀yin èrò òwòrán. Ẹ wo ohun tẹ́ ṣe báyìí, ẹní ni wọ́n ṣe. Tí a ò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé a ní ẹní ìbílẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé ẹ mọ̀ pé wọ́n modernize ẹní yìí ní báyìí? Wọ́n gbé kúrò ní ti ayé ijọ́un, wọ́n wá dá padà sí ti ayé ìgbàlódé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bá ṣe dá padà sí ti ìgbàlódé, wọ́n import ẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà, a máa ń rà á, a máa ń rà á. Kí ló dé táwa náà ò lè ra irú engine ká kó wá sórílẹ̀-èdè Nàìjíríà, káwọn ọmọ wa náà máa fi ṣiṣẹ́, kó di tá a máa ṣe ń bí? Ṣé n tó fi ṣe ẹní yẹn là lè gbìn bí ni àbí báwo? Aṣáàrí bá ṣe ń harvest n tó fi ṣe ẹní, bẹ́ẹ̀ náà làwọn bàbá wa ń ṣe ẹní láyé ìgbà yẹn. Mo rántí oríṣiríṣi ẹní tó wà. A ní ẹní kan tí wọ́n ń pè ní ẹní èjìkò, ẹní tó máa fi ṣe àtíbàbà láyé ìgbà kan. Ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ ṣe patí ńgbà kan, ẹní ni wọ́n máa ń ta sórí àtíbàbà. Wọ́n ó ta àtíbàbà yẹn lọ ládùúgbò, bóyá ẹni tó fẹ́ ṣòkú àgbà àbí ẹni tó fẹ́ ṣènáwó ńlá ní nǹkan bíi 80s. Tẹ́ ẹ bá gbàgbé, ẹní la máa ń ta sórí àtíbàbà. Wọ́n ó to ọparun, wọ́n ó to gbogbo ẹ̀, wọ́n wàá kan igi. Àwọn kápẹ́ńtà ti kan igi yẹn nídòó nídòó tí wọ́n fi dólẹ̀, tí wọ́n wàá na ọparun sórí igi yẹn lọ. Tí wọ́n bá ti wá na ọparun sórí ẹ̀ tán, wọ́n wàá da ẹní èjìkò, wọ́n ó dàbò. Láwa tá a bá rántí ńgbà yẹn. Ṣé mọ̀ pé ẹní yẹn wọ́n ṣèǹjì ẹ̀ bàràbàràbàrà, ó dẹní ìbílẹ̀ tá à ń lò lóde òní. Ṣé mọ̀ pé àwọn ẹní ìbílẹ̀ tá à ń lò yẹn náà báyìí kò kọ́ mọ̀ mọ́, àfi bẹ́ẹ̀ rí níta mọ́, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ lò mọ́. Ẹní onírọ́bà àti irú àwọn ẹní báyìí là ń rí níta báyìí. Ẹní onírọ́bà yẹn bo náà ti ń ṣe? Ṣé Nàìjíríà náà ti ń ṣe? Kì í ṣe Nàìjíríà o. Ẹní eléyìí báyìí àti ibi tó ti ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ranra wa lọ́wọ́. Láìpẹ́ yìí, pọ̀nmọ́ tá a fi ń se ọbẹ̀, ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ pọ̀nmọ́ tá à ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé kì í ṣe ilẹ̀ Haúsá ganan ti ń kó wá? Àbí irọ́ ni? Kì í ṣe irọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀nmọ́ tá à ń jẹ, out of 100% pọ̀nmọ́ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, 75% pọ̀nmọ́ wá láti àwọn orílẹ̀‐èdè tí mo fẹ́ dárúkọ yìí. Ó wá láti orílẹ̀-èdè Mali, Niger, Sudan, Libya, Morocco. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn orílẹ̀-èdè tí mo dárúkọ yìí, north ni wọ́n wà. Ṣé wàá rí Mali tó wà ní West Africa lára wọn, ẹ lọ wò dáadáa, wọ́n ní àwọn ràkúnmí àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹṣin tí wọ́n máa ń lò. Bẹ́ẹ̀ náà làwọn orílẹ̀-èdè tí mo dárúkọ láwọn North Africa wọ̀nyí. Ṣé wàá rí ọ̀pọ̀lọpọ̀ pọ̀nmọ́ tá à ń jẹ, ẹran awọ kẹ́tẹ́kẹ́tẹ́, awọ ràkúnmí, awọ ẹṣin ló pọ̀ ńbẹ̀ o. Awọ màálù kéré jọjọ o. Awọ kẹ́tẹ́kẹ́tẹ́, awọ ràkúnmí, awọ ẹṣin ló pọ̀ nínú àwọn pọ̀nmọ́ yìí. Ṣé wàá rí àwọn pọ̀nmọ́ tá à ń sọ yìí, ó tún ti wá di owó. Tírélà pọ̀nmọ́ kan tẹ́ bá fẹ́ gbé wọlé láti bọ́dà Niger wọ Nàìjíríà, ẹ clear ẹ̀ ní ₦7 million, tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń clear ẹ̀ ní 2 million. ₦7 million náà ń clear tírélà pọ̀nmọ́ kan báyìí ní bọ́dà Niger wọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bábá bá rí bẹ̀ wá ní wípé àwọn pọ̀nmọ́ tẹ̀ ń wò yẹn, ó ti wá wọ́n. Kí ló fà á tó fi wọ́n? Ó ní pé àwọn China tí wọ́n ń kó pọ̀nmọ́, àwọn China wọ́n ti ń kó pọ̀nmọ́, wọ́n fi ń ṣe tube. Àwọn China tí wọ́n ń kó pọ̀nmọ́, wọ́n fi ń ṣe tube táyà mọ́tò. Bẹ́ẹ̀ ni o, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. So tẹ́ bá rí pé pọ̀nmọ́ ń wọ́n, tẹ́lẹ̀ wọ́n máa ń ní ìyà ló ń jẹ́ mo kúndùn pọ̀nmọ́, ẹran kí ní ń bẹ lára wọ. Báyìí pọ̀nmọ́ olówó ní ń jẹ́ o, nítorí pọ̀nmọ́ ti wọ́n. Ìdí tó sì fi wọ́n, ibi tó ti ń kó wá, owó tó fi ń kó wọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti wọ́n. Ẹ mọ̀ pé bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀nà kọnà ló ń gbà wá owó, kò fẹ́ mọ̀ bóyá ara ni aráàlú, kóun sá ti rówó pa wọlé ni. Kí náà wá fowó ọ̀hún ṣe? Wọ́n fi ń san gbèsè, wọ́n sì ń pín láàrin ara wọn. Wọ́n fi ń san gbèsè, wọ́n sì ń pín láàrin ara wọn. Nínú àbá ètò òṣùná ọdún yìí, ₦8 trillion ni wọ́n là kalẹ̀ tí wọ́n ní wọ́n fi service gbèsè tí wọ́n yá. Owó kan sì wà níbì kan tí Kàsáúré pariwo ńgbà yẹn pé owó stamp duty ₦87 trillion, wọ́n mọ̀ yọ subsidy gbogbo, àmọ́ gbúrò nǹkan kan. Fún ìdí èyí, ẹ jẹ́ á ranra wa lọ́wọ́, ẹ jẹ́ á ranra wa lọ́wọ́ nítorí tó wà ńlẹ̀ yìí. Àmọ́dún, àmọ́ṣù, àmọ́jọ́ tá a gba Yorùbá Nation o.
Ṣùgbọ́n Nàìjíríà la ṣì wà o. Ó sì dá mi lójú pé gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ bá wálé lásìkò yìí, passport Nàìjíríà lẹ́ lò ó. Ẹ lè lo passport orílẹ̀-èdè òkè òkun o. Passport orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ lò wọlé. Ní tó dá mi lójú ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á ran ara wa lọ́wọ́ nítorí tó wà nílẹ̀ yìí, ó ti kọjá pé ká kàn máa sọ pé à ń blame ìjọba kan lọ́wọ́ tá a wà yìí. Orí ẹ̀ ládàgbà sí o. Tá a bá bẹ̀rẹ̀ sí ní blame, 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 tá a gbégbèsè, orí ẹ̀ la máa dàgbà sí o. Àwọn ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò yìí àti Yorùbá World Media. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo wa àti gbogbo ẹ̀yin èrò wòran, gbogbo yín pátá ni mo kí. Àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. A ní rí jù báyìí lọ lọ́jọ́ ti tòní. A ò ní rí jù báyìí lọ nítorí ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló máa ń fẹ́ lọ. A ní rí jù báyìí lọ. Gbogbo ibi tí ọ̀rọ̀ yìí bá wá ti ta bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa, ẹ jẹ́ á ṣàtúnṣe, nítorí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pàpà ń lọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹni tó bá tabà kó má fi bínú ni o. Ẹ jẹ́ á jọ túnbẹ̀ ṣe. Ilẹ̀ Yorùbá ilẹ̀ wa ni. Orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá sì wà lọ́wọ́lọ́wọ́. Àti ìrí ilẹ̀ Yorùbá gbé kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo bá a bá ṣe lè jọ ran ara wa lọ́wọ́, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á dá nǹkan kalẹ̀ lórúkọ Yorùbá táwọn Yorùbá ó máa rí báyìí, tí ó sì máa jẹ́ ìtẹ̀síwájú àti ìlọsíwájú fáwọn ọmọ Yorùbá, nítorí tó wà ńlẹ̀ yìí ó kọjá agbára ẹnìkan o. Tá a bá sì ń sọ pé a fẹ́ pín, a fẹ́ pín, lóòótọ́ a fẹ́ pín, ṣùgbọ́n ọjọ́ tó máa jẹ́, ọdún tó máa jẹ́, àtoṣù tó máa jẹ́, kò sẹ́ni tó mọ̀ o. Ọlọ́run nìkan ló yé. Ṣùgbọ́n wọ́n ní kinní kan la di ẹjẹ kágbàdo tó dé. Ẹjẹ́ àánú òfin nǹkan kan kalẹ̀ kí Yorùbá Nation tó dé.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Kólúkálukú dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira